On the beat, baby.
Tó bàbá fún ni asọ̀tẹ̀mọ́rù ọmọ tọwọ́ bọ̀lá òbẹ́ńbẹ́lẹ́sù ọmọ torí ògùn wáyé òbẹ́ńbẹ́lẹ́sù asọ̀tẹ̀mọ́rù ọmọ tọwọ́ bọ̀lá ṣépè bó ṣe bó ṣe ṣépè asọ̀tẹ̀mọ́rù ìbálògùn Ìjẹ̀bú èrè káwọ́ jà lérí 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 èrè káwọ́ lérí mọ́rù ọmọ tọwọ́ bọ̀lá lásán ni gbóngbóngbó lásán ni asọ̀tẹ̀mọ́rù ìbálògùn Ìjẹ̀bú Òde lásán ni gbóngbó sọ lásán ni asọ̀tẹ̀mọ́rù balógun Ìjẹ̀bú Òde èrè káwọ́ lérí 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 èrè káwọ́ lérí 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 ọmọ ẹgbẹ́ lọ́mọ orí ẹbí fèjò amúyẹn àtàwọn àtẹ́jọ́ ẹran jíjẹ ní àtẹ̀gìrì àtàjá.
Yeah, good afternoon, madam.
Can we meet you, please?
My name is Paula Gomes. I'm the cultural ambassador to Alaafin of Oyo. I work here with him.
What really interests you to join this traditional thing?
What really interests me, I'm a European, I'm a Portuguese, and I've studied in Germany history and linguistics. So I just came across a book from one anthropologist, a French anthropologist, about Yoruba tradition and culture. So I was just curious, you understand, what is this? So I just came on research. I love it, you know. So it's that one that make me to come every time, every time, every time. Then I wrote about it, the triangles of the Yorubas, through the people that were enslaved to Brazil. And has been a journey of 32 years. And I've been here with KBC in Oyo, it's going to 12 years. So we are doing preservation of heritage, preserving the shrines, preserving the really, really heritage, the people, to encourage them to continue to preserve what really is the heritage for the people, the tradition. So I do it for passion. Do you understand?
I can see you are enjoying the environment.
Look, I'm used to it already. I feel home.
And you should have learned a bit of the Yoruba.
Ah, mo ti gbọ́ díẹ̀ díẹ̀, ṣùgbọ́n Yorùbá kò rọrùn.
Speak Yoruba for all.
Kò easy o.
Just go easy, that's what you know.
No, I know more. I know more.
Oh, really?
When you people talk, I understand everything you are talking, and I can express myself as well.
Okay, if I may say, I've always wondered if truly there is something called traditional.
Yes.
But when I see you going, no, you don't enter there, you don't enter there. I'm curious. I'm like, is it for real? Because I've always thought it was just the same.
It's for real. It's for real. And I appreciate KBC because it really preserves the tradition. So if I enter everywhere, it's because they are coming.
Thank you very much.
Thank you.
I don't tell you, don't match me two times. You tell me I go
Okay,
You want to never stop any photos?
My own team iwájú.
They are the ones doing their work. I should let them not do their work. Do my work.
Máa bọ̀ báyìí mọ́ ẹ́sì. Máa bọ̀ náà. Máìkì ni bí gbọ́mú.
These are the NUT representatives from the four local government. They brought the people down to this place. Nigerian Union of Teachers, chairman of each of the four local governments in Oyo Metropolis. They are here.
Hello, hello. Gbogbo ẹ̀yin ọmọ ẹ jókòó látàárọ̀. Ẹni tó bá ti rí ìwé tiẹ̀ gbà, àwọn tó jọ̀gá yín nìyẹn tí wọ́n mójútó olùkọ́ olùkọ́ tí wọ́n sì fi lọ́wọ́ tọ́jú ẹ̀ fún ọ fún ọ. Ẹ̀yin ló sì gborí rẹ ẹ gborí ọmọ tí náà yóò yàn yóò yàn.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ lọ jókòó, ẹ lọ jókòó.
Wọ́n ní pé kí ẹ má lọ club. They say we no do club. Say make the club, make their food go to the club.
Best Western.
Clear kúrò mẹ́, ẹ kúrò mẹ́ ẹ nú.
Name is Oba Kamarudin Animashaun, the Oba of Epe, the paramount ruler of Epe Division and Vice Chairman in Lagos State.
He has helped a lot of people. I'm talking about Wole Arole they call. Ladies and gentlemen,
When you see a king, you see royalty.
Akeem Muri
Yeah.
And that is what we are going to see today.
Okunola is like a son to me.
Yes.
And he's a very good guy.
There are some events and there are some events that only the king would have the honor to be at to attend.
I'm so happy with him for today, for the chieftaincy honor given to him by Baba
Yes.
I'm talking of no other person, a man that has transgenerational impact.
Alaafin of Oyo. It's a boy, it's a guy that due for it.
Exactly, my brother.
It's a guy they can give with happiness, with all
The impact shows not just in his life, even in the life of his children,
Yes.
kindness and everything.
biological and non-biological.
So he worth it. So as far as I'm concerned, I'm
He has blessed his
Kemi has it.
happy with him,
children.
Oh, definitely.
and that's why you see me here.
I call him King's favorite king.
Come and join with him.
Exactly.
Because I'm sure our Obas here can't wait for this man to actually be on the microphone to bless us with his amazing, his unique talent.
May God be with him, God bless him, God guide him, and he will prosper more in his life. For him and our wife. May God be with them and God bless them. Thank you.
Fuji as it should be.
There are two classes of noblemen at Oyo. In the first, the title is hereditary. The second, which is strictly military or honorary, is the reward of merit alone and not necessarily hereditary. In both, each member is styled Iba, which means Lord. End of quote. The Akosin belongs to the class of noblemen who rank below the Eshos, but were distinguished by their absolute loyalty to the monarch, their strength of character, distinguished achievements, sterling qualities, and their patriotic contributions to the nation building and the well-being of the empire must be total. As an influential nobility, diplomat, and ambassador, Akosin served on the Oyo Empire War Cabinet that planned the Oyo Army strategies which led to the crushing defeat of the Ashanti Army at the 1764 Atakpama War. This was a war that the entire Yoruba nation won after 9 hours of fierce battle with the Ashanti.
My name is Arewa Folashade Adeyemi, the daughter to Alaafin of Oyo.
Fuji like never before. Fuji like it should be. Fuji the sound.
Please, boy, I want to clear, let them clear, please.
We are here at the chieftaincies of Akosin.
It's time for the king, please.
It's a joyful occasion today, and I congratulate Akosin.
We leave you in the hands of the one and only King
King
Oyè Amọ́rí o, bàbá Aláàfin, a dúpẹ́ lọ́wọ́ yín o, bàbá tó dáa, bàbá tó ń ṣeun rere, bàbá tó mọ ẹ̀tọ́, bàbá tó mú àwọn èèyàn jàǹkànjàǹkàn ní àwùjọ tó fi wọ́n joyè.
Wasiu Ayinde Marshal. Ladies and gentlemen, enjoy.
Ẹ ṣé gan-an, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wá, ibi tẹ́ ti wá, ẹ padà síbẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ẹ ṣé gan-an.
The Jima of Adamawa is being serenaded by his people. Wonderful culture, tradition at its finest.
A kí gbogbo lọ́balọ́ba, ìjòyè, àwọn bàbá màmá sínú gbọ̀ngàn yìí. As time goes on, accordingly, we'll be recognizing names, personality, figures, enigma, an icon in this awesome event center. Shortly after the conferment and the remaining ceremony that they are doing, we'll be going straight to the book launch, and after which entertainment proceed. I have my big brother here.
Hush, baby.
I love him so much. He has a show in Lagos coming July.
Hush, baby.
One and only Hush.
Yeah, daddy. And on the band today is the one and only Mayegun of Yoruba land. You know what I'm talking about. Adeorioke.
King Ayinde Masha.
Wasiu. Yeah.
And also we have one of the best guys to do this. We have DJ A Game on the ones and two.
And I see Success Event.
Yes, thank you so much.
Nice one. I see my brother Xbox in the building.
Yes, Icebox also. So ladies and gentlemen, moving up straight without much ado, we want to recognize the presence of some royal fathers that we quickly have their name.
Yeah.
When we get the names of every other person here, Osh, your daddy, we're going to welcome them specially. So I'm going to start by introducing, he already came in, we have him seated in our midst, His Imperial Majesty, Oba Dr. Lamidi Olaiwola Adeyemi, the Alaafin of Oyo. Kábíyèsí o.
Ikú bàbá yèyé.
Bẹ́ẹ̀ ni sà, kábíyèsí sá o.
Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Káwọn olórí pẹ́ láàfin àrùn.
Kẹ̀sìn ọba jókòó pẹ́ o. And also moving up straight, we want to recognize the presence of the Dujima of Adamawa in person of Alhaji Musa Aliyu. You're welcome, sir. Thank you so much.
Thank you so much for honoring us, taking time down all the way from the north.
Thank you so much for coming. Coming down here to Lagos.
It shows the integrity of the man we are all here to celebrate.
Yes, the Akosin of Yoruba land. And also seated next to His Imperial Majesty is His Royal Majesty Oba Saheed Ademola Elegushi, the Oba of Elegushi. You're welcome, sir.
That's why one of the most swagalicious of the
Swagalicious Kings. And also seated next to him is the Arolugbade Elepe of Epe, in person of His Royal Majesty Oba Kamorudeen Ishola Animashaun.
Bàbá nìyẹn.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o. You're welcome, sir. You're welcome.
We would also like to recognize the presence of the MD of Aero Contractor, Captain Abdullahi Mahmood.
Yes, he's here. Captain, how you do? Aha, that's the captain. How are you, sir?
You're welcome, sir. Thank you so much for coming.
He's our friend from Aero Contractor. And also we have in our midst the Alara of Ilara Lagos, His Royal Majesty Oba Dr. Olufolarin Olukayode Ogunsanwo. Kábíyèsí, Kábíyèsí, sir. You're welcome.
You're welcome, sir.
Thank you so much, sir, for coming. And also we have the Aladesoyin Oba Babatunde Ogunlaja.
Amazing. This is beautiful. This is how rich we are. You can't find this anywhere else in the world. Thank you very much. Thank you.
Had begun to write down his thoughts on life, and before arriving on the business scene, he has exhibited great promise as a writer. To prove his credentials as one, he drew upon his feats and experience both in business as well as in personal life to write the books that we shall be launching today, The Little Bites of Inspiration and The Truly Rich. In the work, The Truly Rich, Habib, through objectivity born out of experience, articulates the hopes and needs of the poor, as well as what the ultra-rich can do to enable the economic self-empowerment of individuals. Over the last decade, his philanthropic gestures, implemented through the vehicle of non-profit organization Habib Okunola Foundation, have impacted millions of people, most especially in the areas of financial inclusion, education, health, and prison reform. This is a reflection of his favorite saying, empowerment is the proof of the wealth. Apart from being a recipient of a multitude of honors, Habib Okunola, the Are Tayese of Iseyin, has also been honored and confirmed as the Akosin of the entire Yoruba land by the Alaafin of Oyo. Habib takes interest in a few things besides living a life devoted to giving and engaging in business conversations. He also finds recreation in table tennis and football.
Let's make sure we are ready when Alhaji is ready. So for 5 minutes, the band will sound check and we'll switch over back to the DJ. I know DJ A Game is ready. He's boiling right now. He wants to show you guys why he's called the A Game. So in 5 minutes, we'll switch over back to the DJ. And after which, we'll have King Wasiu Ayinde Marshal. And after which, we'll have one more time DJ A Game. Band, are we ready?
Okay, but how do you feel being in?
All right. They said they are good. So DJ A Game, the floor is yours. The party is yours now. Let's take it away.
Thank you very much.
Celebrate this amazing man. There's so much to say about this guy. So much, so much to say about Chief Habib. But there is one thing I will say is that I have stopped calling him. I don't call him again because every time I call him, he always thinks I want to ask for money. Every time I call him, I will say, Chief Habib. He say, Kehinde, where are you? I said, I'm in front of a bank. He said, enter that bank, tell them Chief Habib Okunola, they will give you a check of 2 million. I said, wow. I entered the bank, I said, Chief Habib, they gave me a check of 5 million. I said, very good. The following week, I called him again. I said, sir, he said, Kehinde, where are you? I said, I'm in front of where they are selling cars. He said, go to that place, tell them Chief Habib. They will give you a Range Rover Sport. I thought he was joking. I entered there, I said, Chief Habib. They gave me a Range Rover Hilux, and they gave me one new Tesla. I did not know every day is for the thief, one day is for the owner. I was in Lagos on Third Mainland Bridge in front of water. I called Chief Habib. I said, hello, sir. He said, Kenny, where are you? I said, I'm on Third Mainland Bridge. He said, what can you see? I said, I can see water. He said, enter there. Tell them Chief Habib. That's why I don't call him again. He no go kill me one day. So we are here to celebrate this amazing, humble brother of ours. There's so much to say today, but we'll be putting it in between the program. I see some of our beautiful brothers and uncles, aunties and mommies coming out to celebrate him. So I'll invite back my brothers Arole and a mentor to black people, MC Bleach. I used to think I was black until I met him. He's a mentor to the blacks. To him, we say Black Lives Matters. Yeah. Yes, sir, let's go.
We still have the one and only Iku Baba Yeye. Can we all say Kábíyèsí o? One of the custodians of culture value. A man that is still so agile and strong, full of vigor, highly dynamic in his tales. Great, great. There are kings and there are kings. I love to say that.
True.
But when we talk of a king that has transcended times, tradition, you know what I'm talking about. Bleach, I'm sure we are moving straight to the launch. You see, the way we are going to launch this, I'm sure that my great also co-host, Natasha is here as well.
Natasha
This launch will be different.
From every other launch.
It's not the conventional launch where you launch and start begging people for money.
No.
Because permit me to call this event the class of greatness.
Bá mi, ṣé pọ́ ọmọ mi ni?
And not just about Akosi alone, also a wonderful Yeye,
Ẹ ti gbọ́ nǹkan tó ń sọ fún mi sìn. No, ẹ gbọ́ nǹkan tó ń sọ fún mi sìn.
all our friends from the south, from the north, and also from the eastern part.
Irin tẹ̀ fọwọ́ kàn yẹn ṣọ́ọ̀kì. Tí kinní ẹ bá kọ́ yín, ẹ lè gbá nǹkan dànù.
Gaban ka mulki ne, bayan ka mulki ne.
Gaban ka sarauta ne, bayan ka sarauta ne. Gaban ka sarauta ne, bayan ka sarauta ne.
Orí ọba fọwọ́ kàn fún ọmọ yọ kàlápá. Ọyọ mọ́ kàlápá mọ́ kàlẹ́sẹ̀.
Bijiman Adamawa. Alhaji Musa magajin gidan Halifa.
Ṣé kó máa lọ?
Kimtsi gyara. Kimtsi gyara. Kimtsi gyara.
Ẹ̀rà mi kalẹ̀.
Zaki uban shamaki.
Ọkàn rẹ balẹ̀ ọyá fọkàn
Zaki uban shamaki.
Sorry, brother.
kalẹ̀.
Zaki uban shamaki. Na uban doma. Na President Muhammadu Buhari.
Kí ló tí gbogbo yín lé wa báyìí náà? Báwo la fẹ́ ṣe?
Na Vice President Osinbajo.
Wọn ò lè kọlù má.
Kuma sai saurare na gwamnati Rufa'i.
Kọlù. Káà lè tó bá wà máa ṣe.
Ikú tí
Yawa.
Ẹ̀kọ́ yín kọlù àwọn
pọmọ tí yẹ ẹ sáṣe.
Lamiɗon Adamawa.
náà ń try láti get best tó kọ́ yín lé wa kiri.
Ó ẹ bá má ta.
Ẹ sílẹ̀ pẹ̀lú àṣẹjú bí a máa kó bẹ̀.
Zaki duniya na wakilin birni.
Ọ̀rọ̀ àkọ́sìn ó tẹ́ lára púpọ̀ jù, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ta ọ̀tá rẹ̀ lọ́pọ̀. Ẹ bá móbìnrin, ẹ bá kó yẹn sẹ́gbẹ̀ẹ́ kan,
Mulki.
ẹ bá dá
Bijiman mulki. Bijiman mulki. Bijiman Adamawa. Bijiman Adamawa. Mai mutum dubu baya kunya.
ọyà ọyà má ta. A ti rí kó pa ọ̀tá àkọ́sìn ńlọpa. Ṣé ká fọkàn balẹ̀ ìrédé ayé Ọlọ́run ṣe. Ṣé ká fọkàn balẹ̀? Ṣàngó dúró tì í, kò ní ṣe ọmọ kú ni ọmọ àrùn ni ẹ̀ka kò ní ṣe, ikú ò ní pa, àrùn ò ní pa, yóò gbé yóò pọ̀ ọkọ̀ yóò ní ìdìbò, bẹ́ẹ̀ ni àtìyàwó àtọmọ àti
Bijiman Adamawa. Bijiman Adamawa.
sáré lọ́dọ̀ yín àlàáfíà ọ̀tá yẹ ọkọ̀ ọ̀run fọkàn balẹ̀.
Bijiman Adamawa. Bijiman Adamawa. Ai sun ganta gaban su ya faɗi da mijin duniya. Ruwa da yawa maganin
Mo fẹ́ get mo fẹ́ fídíò movement.
Jikan ciro ma Amadu. Jikan ciro ma Amadu. Jikan ciro ma Amadu. Bijiman Adamawa. Bijiman Adamawa. Mulki maganin makirci.
Ẹ wá yálà kí ló dé báyìí ẹ
Amanan Lamidon Adamawa. Amanan Lamidon Adamawa.
ọ̀kan yòókù rèé o, ọmọ kú ọmọ àrùn ọ̀pọ̀ tà kọ́tà ẹ̀ mọ́ kó má gbòrí láéláé, bẹ́ẹ̀ ni mo sọ. Bó ṣe rí nu, tó bá wà nù ilé, tó bá wà nù yẹ̀wù yòówù ọba wà, tó bá wà bí tó ń gbòrí, tó bá wà bí kíbi tó bá wà kò ní gbórí mọ́, bẹ́ẹ̀ ni Aláàfin bá pọ̀tẹ́ ìmọ́lẹ̀ kọ́ pọ̀tẹ́ ìmọ́lẹ̀ kó rún mọ́lẹ̀ jégéjégé àlọ́ mọ́lẹ̀ ní sọlọ ọ̀tá, bẹ́ẹ̀ ló ń parí.
Bijiman Adamawa. Bijiman Adamawa. Mulkin nuna ma shi za a yi. Kai da ka gaje shi. Gaba da baya. Hauni ka
Ẹ bá mú kaláàfin.
Mulki maganin makirci. Bakon sarkin Oyo. Bakon sarkin Oyo. Bakon sarkin Oyo.
No, bàbá yẹn tí kò sí mi.
Bakon sarkin Oyo.
Ó máa bọ̀ lẹ́yìn.
Lafiya mijin Alhaji Amina. Kan ɗaki sai an taru. Kan ɗaki sai an taru. Ruwa da yawa maganin fari. Bijiman mulki. Bijiman mulki. Sarauta ce da hali sarauta. Sarauta ce a zaune a gu. Sarauta ce a zaune a gu.
Ẹ jọ̀ọ́ o, gbogbo ẹ̀yin èèyàn o,
Ruwa da yawa maganin fari. Zaki mijin Alhaji Amina.
ìlẹ̀kẹ̀rẹ́ o,
Datti da mijin Alhaji Amina.
tálàfin fẹ́ fi sí àkọsílẹ̀ ọrùn,
Yawwa. Ai abin da za a yi rabin mai ya zagi mai.
kò ní gba ìlẹ̀kẹ̀ ọ̀ràn, kò ní gba ìlẹ̀kẹ̀ kú,
Ruwa da yawa maganin fari.
Kò ní gbalẹ̀kẹ̀ àrùn. Wọn ní dè lọ́wọ́ fún ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Ayé ò ní mú un. Wọn ní so mọ́lẹ̀ bí ẹran so. Lọ́lá Lámídì Ọláyíwọlá Aláàfin tòní. Gbogbo tí mo sọ yìí ọ̀pọ̀ sí bẹ́ẹ̀ fún. Ẹ̀mí rẹ̀ ogún yóò pẹ́ kánrin kése. Igba ọdún èní ni fún. Ọ̀yà ìdílé. Àpò. Ẹ fún alówó lẹ̀kẹ́ o, gbogbo yín tẹ́ jókòó àtọ̀tún àtòsí o.
Ọkọ̀ alájà Aisha ló sọ yẹn.
Máìkì ńkọ́? Ibo lẹ fẹ́ dúró sí? Ìta wọ́n ti súre sí i. Ó ní 2150 kíni? Kíni kíni? Ẹ́ 2150. Ẹ mo ní wọ́n fún 105. Kò yóò dákun kó wájú mi. Ẹ́ máa pé kíni kúnlé ńkọ́ ná? Dákun bá pé kúnlé wá sálẹ̀, bá pé kúnlé wá sálẹ̀, pé kíní wá. Bá pé kúnlé. Láyé kó gbé sàtífíkẹ́tì wá kí ní sàlẹ̀ sáyé. Sálẹ̀ ìjà pé lórí fóònù.
Ẹrù jẹjẹ fún gbogbo ilẹ̀ kílẹ̀, ọba tó rìn sí gbogbo ilẹ̀ ń pa pé túmọ̀ 10,000 tẹ̀ra.
Bá pé kúnlé.
You talk on next.
Wọ́n ní kẹ́ ẹ sún mẹ́yìn.
Please, people should please move backward. Seat tó wà níbẹ̀ yẹn tó ń gbé síbẹ̀ yẹn.
Please, sorry.
I watch the people at the back.
Ah, oh no.
Hey, now wow.
Sorry.
Yes. Please help us look around you if you can help us find a Samsung S10. Can you please help us bring it to the stage, a Samsung S10?
Okay, there is a rock. Please, if you can help us see Samsung S10 around you, can you please bring it up stage? A Samsung S10. It was not stolen, it was just misplaced. Please, kindly help us bring it to the stage if you can find it. Like I said, it was not stolen, it was just misplaced. Please.
Kábíyèsí ìbá ni mo ṣe. Fàájìlá, fàájìlá, fàájìlá wà ní sẹ́yìn o. Tó bá náwó lèèyàn ná tó fi mú promise ṣẹ náwó ó gbọ́dọ̀ ṣáwọn tó bá jẹ́ pé torí ó náwó náà ṣe gbọmọ lọ́wọ́ ẹ̀ òdójú tì mí Kọ́ládé ọ̀nà ọ̀nùgà ọ̀nà ọ̀nùgà ní Kọ́ládé. Èèyàn máa ń ṣe ẹ̀ nígbà míì. Ọmọ yẹn kéré níjọ́ náà, ó wà lọ́mọ ọdún 3. Èmi ti ń sanwó orí ẹ̀ fún ẹ Kọ́ládé. Náwó fún màmá ẹ̀ kó gbọ́ owó fún un. Dẹ́rì ó ti di big lady ìyàrá bí. Ọdún mélòó ni Dẹ́rì báyìí? Ó ti ń lọ sí 17. Ó kọ ọdún kan kó pé 18, ó ti wọ yunifásitì. Má jẹ́ kó gbà lọ́wọ́ ẹ. Tó bá gbà lọ́wọ́ ẹ, Àyìndé mi wàásù. Kọ́ládé, Kọ́ládé, tó bá gbà lọ́wọ́ ẹ. Bọ̀sùn àríyọ̀ óyá. Èèyàn Samson Davis ojó. Àbújá ló mọ̀ ọ̀pá wa. Èèyàn ṣe yí mi bó dídí. Bọ́dì nílùú